No limits.
Ẹgbọ́n ṣiṣẹ́ la fi ń dèèyàn nílé ayé ń bí ẹni tí ò ṣiṣẹ́. Kò tí yá ẹ wá rọ̀ka, wọ́n bá yín bù sí tẹ̀ bá wá ronú níwọ̀n wọ́n bùkún bá mú. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá, ẹni Ọlọ́run bá bùn kó bùn wá o. Ebi ò ní pa wá kú, ẹ ṣàánú aláìní o.
Ẹni Ọlọ́run ló bẹ̀rí ẹ̀ fún wa, àwa yóò sì dúpẹ́.
Kí ló ṣe lówó yìí tó fẹ́ fi mọ́tò gbá mi? Ọlọ́run ló pè ríran, ó fẹ́ kàn mí lẹ́sẹ̀ o. Ọmọ fẹ́ sọ̀kalẹ̀ só fẹ́ fún mi lówó ni. Jẹ́ǹdẹ̀ mọ́ padà kó ló ṣì ẹ̀ tó ká mi. Ẹni Ọlọ́run bá bùn kó dákun kó fún mi. Bójówó lẹ rí o, bó bá sì jó ń jẹ. Àtúnjẹ àtowó méjèèjì ló wúlò. Bẹ́rí ẹ fún wa, àwa ó sì dúpẹ́.
Ẹni Ọlọ́run bá mú dákun, nítorí Ọlọ́run fún mi. Bójú lẹ́rí òbó bá sì jóúnjẹ, àtọ̀jà tọwọ́ méjèèjì ló wúlò. Bẹ́rí ẹ̀ fún wa, àwa yóò sì dúpẹ́.
Àbójú mi tàn mí ní màláyé ọ̀fọ̀ lójú tó bá ṣe pójú ẹ̀fọ́ sọ yẹ kó yà fún mọ́tò àbí láyé hàn nù sójú mọ́lá yìí fọ́ṣà ojú mọ́lá yìí ò fọ́ bóyá ó kàn dẹ̀ mọ́ ni.
Ojú mi ló tàn mí jẹ́, mọ́lá yìí ò fọ́ lójú. Tó bá wá ṣe pójú ẹ̀fọ́, ṣé kó yà fún mọ́tò? Àbí láyé ọ̀nù, sójú mọ́lá yìí fọ́ṣà, ojú mọ́lá yìí
Ọmọ mi, báwo ni wọ́n ṣe bá ọmọ mi sínú dustbin ní ara ò tí kú ò? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ọmọ mi nínú dustbin yẹ ẹgbà ní ayé ìkúlẹ̀ abiyamọ. Jẹ́bẹ́tẹ̀ ọmọ mi, odidi ọmọ irú ọwọ́ ẹ̀ dídìrín ní ẹni.
Ọ̀gá ẹ̀kú àtàrọ̀,
Yẹ dustbin dà.
CD àti VCD ẹ ti jáde. Marketed and distributed by Alubarika Ventures. Opposite Gate 6, Ìlọrin Central Mosque, Ọjọ́ba, Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Telephone 00206059999. Ẹ tún lè ríra lọ́dọ̀ láti lóṣòdì. Tó ẹ máa dọ́là Olúwa Music and Films lálábà àti káàkiri mi gbogbo. Báyìí ẹ wá gbọ́ o. Gbogbo iṣẹ́ tí a gbé jáde nílé iṣẹ́ Alubarika Ventures ló ti wà lórí YouTube báyìí o. Ẹ kílíkì lórí Alubarika TV kẹ́rin náà wò jábúrátà.